Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀.
O ṣé.
Nítorí ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀
Lélẹ̀ báwo? Orúkọ ẹ̀ nìyẹn, baby girl.
lórí òkun.
Ó yá.
Ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi.
Okay.
Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Oh, yeah.
Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun.
O ṣé.
Ẹni tí kò gbẹ̀nà kan.
Ẹni tí ò ṣe kí ni?
Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè bí asán, tí kò sì búra èké.
Okay. Next.
Olúlókè.
I don't know how to pronounce
That's the whole point.
It has two vowels.
Okay, exactly. Own.
Àwọn àwọn báwo àwọn speak, say it again. Oh, òun. Is it O O?
Yes, O U N.
Ó ní àwọn.
Òun,
Jesus. Bọ́lá ti ní English.
That's hard.
Ó ní àwọn.
Ó yá.
O O ni yóò rí ìbùkún gbà láti ọ̀dọ̀ Olúwa àti òdodo.
Àdọ́dọ́.
Yeah, lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ìgbàlà rẹ̀.
Wọ́n lòun fẹ́ sọ pé
O ṣé. Thank you.
Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí
Kò tí ẹ ṣe tó tán lò.
rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù.
Okay. Bàbá.
Ẹ bẹ́ orí.
Ẹ má bẹ orí o.
Omi ká gbé torí Ọlọ́run
Ẹ bẹ́ orí yín.
Start ẹ́, what did you say?
Ẹ bẹ́ orí yín sókè. Ha.
Ẹjọ́ lọ́bẹ̀ ṣubú.
Ẹ̀yin ọ̀nà.
Ẹ́.
Ọ̀nà. Kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
O ṣé. Ó yá.
Kí ọba ògo lè wọlé.
Thank you. Nice. Nice. Precious. Ó yá.
Ta ni ọba ògo náà? Olúwa àwọn ọmọ ogun, òun ni ọba ògo.
Nice.
Bó ṣe sọ̀rọ̀ Ṣó ti tán?
You guys did well. Well done. Oh, ó sì kù. Ó yá.
There's two verses left.
Okay.
Okay, gbé orí yín sókè, ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin
In
ilẹ̀kùn ayérayé, kí ọba ògo lè wọlé wá.
Ó lè wá. Okay.
Ta ni ọba ògo náà? Olúwa àwọn ọmọ ogun, òun ni ọba ògo náà.
Praise God.